Nǹkan dé, wọ́n ti tún mú òṣèré tíátà mi-ín fẹ̀sùn ìfipábánilòpọ̀. Ọwọ́ àwọn agbófinró ìpínlẹ̀ Ogun ti bá afurasí ọ̀daràn kan tó jẹ́ ọ̀kan nínú àwọn onítìátà tó ṣẹ̀ṣẹ̀ ń gòkè àgbà bọ̀ nílé wa, Ọ̀gbẹ́ni Praise. Ẹ̀sùn tí wọ́n fi kan géńdé ẹni 30 ọdún ọ̀hún ni pé ó fipá bá ọmọdébìnrin ọmọ ọdún 14 kan láṣepọ̀, ó sì sọmọ ọ̀hún yánkanyànkan. SP Ọmọlọ́lá Odùtọ́lá tó sọ̀rọ̀ yìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan tó fi lédè sójú òpó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn lórí ẹ̀rọ ayélujára. Ó ní lọ́jọ́ wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 1 oṣù karùn-ún tá a wà yìí, nígbà tí àwọn ọmọléèwé wà nínú ọlídé àyájọ́ àwọn òṣìṣẹ́, ọjọ́ náà làwọn òbí àgbà ọ̀dọ́mọbìnrin tí wọ́n forúkọ bò láṣìírí ọ̀hún ké gbàjarè wá sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá Mọ̀wé. Wọ́n láwọn ń wá ọmọ ọmọ àwọn. Láti ọjọ́ 27 oṣù kẹrin ọdún yìí ló ti jáde nílé, bíi pé ó ń ṣeré ládùúgbò làwọn kọ́kọ́ pè é, àfi bó ṣe di mí ọ̀kẹ́rẹ́ tí wọ́n wá títí tí wọn kò sì rí i, wọn ò sì mọbi tó wọlé sí. Àmọ́ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìdààmú àti ìsapá, wọn láwọn pàpà rí ọmọbìnrin náà. Ó jẹ́wọ́ pé Praise ló mú òun sọ́dọ̀, níṣẹ́ ló jí òun gbé tó sì bẹ̀rẹ̀ sí í dáná ìbálòpọ̀ sóun lábẹ́. Nígbà tí wọ́n sì yẹ abẹ́ ọmọ ọ̀hún wò, wọ́n rí i pé ó ti dégbò, ẹ̀jẹ̀ sì ń jáde lójú ara rẹ̀. Lọ́gán làwọn ọlọ́pàá ti tọpasẹ̀ afurasí ọ̀daràn yìí lọ, tí wọ́n sì fi páńpẹ́ òfin gbé e. Bákan náà ni wọ́n ṣètò láti gbé ọmọbìnrin tó kàgbákò ìbásùn ọ̀ràn yìí lọ sílé ìwòsàn ìjọba fún àyẹ̀wò àti ìtọ́jú tó péye. Ṣá wọ́n ti taari afurasí yìí sí àkàtà àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ lólú iléeṣẹ́ ọlọ́pàá Ògùn tó wà lẹ́lẹ́wẹ́ẹ́rán fún ìwádìí tó rinlẹ̀. Odùtọ́lá ní àwọn kò ní í gbà kẹ́nikẹ́ni fojú ọmọdé ráre tàbí ṣe wọ́n báṣubàṣu. Wọn láwọn máa wọ́ Praise déwájú adájọ́ láìpẹ́ tíwádìí bá ti parí. Ẹ ó rántí pé ní nǹkan bíi ọdún 2 sẹ́yìn ni wọ́n fẹ̀sùn kan ìlú-mọ̀-ọ́n-kà òṣèré tíátà ilé wa àti adẹ́rìn-pọ̀ṣónú ní James Ọlárẹ̀wájú táwọn èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà fún irú ẹ̀sùn yìí. Àbárèbábọ̀ ẹ̀sùn àti ìgbẹ́jọ́, ilé-ẹjọ́ pàṣẹ kí wọ́n ju ọkùnrin náà sẹ́wọ̀n ọdún 16. Wọn ló jẹ̀bi ṣíṣeré gẹ́lẹ́ pẹ̀lú ọmọdébìnrin ọmọ ọdún 14 kan. Àmọ́ ṣá o, Bàbá Ìjẹ̀ṣà ti péjọ kò-tẹ́-mi-lọ́rùn, ìgbẹ́jọ́ sì ti ń lọ lọ́wọ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.